Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run ó jáde láyé. Ikú dóró, ikú ṣèkà, ikú foníkà sílẹ̀, ó mú olóore lọ, ó mú onínúure lọ, ó mú ìyáre lọ, ó mẹ́ni dáadáa lọ lójijì. Ẹ gbọ́, èmi ò tiẹ̀ wá mọ̀ o. Ntí Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run tó kánjú lọ ṣe lójijì. Ń gbọ́, Morenike, kí nìwọ náà kánjú lọ mú lóde ọ̀run? Nínú àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí tó ń jíṣẹ́ Elédùmarè bólúwa ti rán, òun ni Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run wà. Gbogbo èèyàn ló sì ń sọ wípé òjíṣẹ́ Ọlọ́run yìí èèyàn dáadáa ni, pàápàá bí wọ́n ti ń gbé òkú Prophetess Morenikeji dìgbàdìgbà tí wọ́n ń dù ú mọ́ra wọn lọ́wọ́ pé kò bá má tí ì jẹ́wọ́, èéṣe tó fi jẹ́ Morenikeji ló kánjú gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti ń tara tí wọ́n sì ń bá ẹbí olóògbé ìyẹn Morenikeji dárò, tí wọ́n ń kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù. Wọ́n ní àní rírú ẹ̀ mọ́. Nínú àwọn tí wọ́n ń bá ẹbí, ọ̀rẹ́ àtàrà Prophetess Morenikeji kẹ́dùn ní King Dr. Saheed Òṣùpá, tóun náà jẹ́ gbajúgbajà nínú kákọrin fújì ní ilẹ̀ wa Nàìjíríà. Òun náà ti fi sí orí ẹ̀rọ Instagram ẹ̀ níbi tó ti kọ síbẹ̀ wípé Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run sunre o. Saheed Òṣùpá ó náà fẹ́ Morenikeji, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ. Lójijì ni akẹgbẹ́ Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run tí wọ́n jọ ń kọrin ẹ̀mí, Esther Ìgbẹ́kẹ̀lé Ìwàlẹ̀sìn, tóun náà jẹ́ akẹgbẹ́ Prophetess Morenikeji tí wọ́n jọ ń kọrin ẹ̀mí, ló kéde ikú Morenikeji lójijì Ẹ̀gbin Ọ̀run ní àná Sátọ̀dé wípé Prophetess Morenikeji Ẹ̀gbin Ọ̀run ó jáde láyé, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lóòótọ́ ni pé a fẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ. Esther Ìgbẹ́kẹ̀lé Ìwàlẹ̀sìn ló ń ṣe lálàyé wípé lọ́sẹ̀ tó kọjá lòun àti Prophetess yìí Morenikeji Ẹ̀gbin Ọ̀run táwọn sì jọ sọ̀rọ̀ dáadáa, wípé ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kò mọ̀ wípé ikú ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ń polówó ikú tantantan nípàkọ́ ẹ̀. Ó ní lóòótọ́ ni pé a fẹ́ Prophetess Morenikeji, ṣùgbọ́n Ọlọ́run ó fẹ́ jù wá lọ. Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí, ikú òjijì ò ní pa yín, bẹ́ẹ̀ láìsàn òjijì kò ní í ṣe yín, ẹ ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójijì o. Ẹ bá mi táìpù rest in peace, sùnre fún Prophetess Morenikeji, kó sùn láyọ̀ olùgbàlà. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ comment wípé rest in peace.